Má má jẹ́ kó sú yín, kò má gbọ́dọ̀ sú wa. Ẹ má má jẹ́ kó sú yín, kò má gbọ́dọ̀ sú wa. Àwọn kan pè mí, wọ́n lọ́rọ̀ ikú Mohbad yìí, wọ́n ló ti wá fẹ́ sú àwọn o. Mo ní kí ló dé tó fi sú yín? Wọ́n nídìí tó fi sú àwọn ni pé táwọn ń retí retí retí, àwọn ti retí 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 retí, àwọn rí pọ́ dàbí pé àwọn ọlọ́pàá ò fẹ́ ṣe nǹkan tó yẹ kán ṣe jàre. Mo ní kí ló dé tẹ̀ fi wí bẹ́ẹ̀? Ah ah, wọ́n ní ṣe bí autopsy tí wọ́n promise àwọn wọ́n máa ṣe àyẹ̀wò òkú Mohbad. Láti ijọ́ yìí àwọn ti dúró dúró dúró, àwọn ti jókòó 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 jókòó, àwọn ti wọ̀nà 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 wọ̀nà, àwọn rí i pé àwọn ò gbọ́ nǹkan kan. Wọ́n ní ẹ wo Mr Hamzat, ẹ mọ̀ dá wọn ìjọba yẹn ló ń jàre, ó dàbí pé wọ́n kàn fẹ́ ṣe arúmọjẹ lórí ọ̀rọ̀ yẹn ni. Inú mi wá dùn pé máà tó pè mí yẹn, mo ṣàlàyé kinní kan fún wọn. Ní tó dẹ̀ dùn mọ́ mi nínú bẹ̀ ni pé wọ́n understand. Ó máa ń wù mí téèyàn bá pè mí kó ní tọ̀hún jẹ́ ẹni tó understand. Mo pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta, wọ́n ní sà. Mo pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta, wọ́n dá mi lóhùn. Mo ní mo ṣe ètò kan ní nǹkan bíi 5 days ago. Nínú ètò yẹn, mo dẹ̀ sọ fún yín, mo fún yín ní report nǹkan tí à ń pè ní autopsy. Report tí mo fún yín yẹn, mi ò ń ṣe doctor, mi ò dẹ̀ ṣiṣẹ́ ní ilé ìwòsàn, àbí pé mi ò ń ṣe medical person àbí medical personnel, media practitioner làwà, ṣùgbọ́n àwa máa ń ṣèwádìí. Àbọ̀ ìwádìí tá a wá ṣe ló jẹ́ ká gbé nǹkan kan jáde fún yín online. A sọ̀rọ̀ nípa autopsy ńjọ́ yẹn. Nínú ìwádìí tá a ṣe nínú autopsy yẹn, ibẹ̀ láti rí wípé autopsy, wọ́n ní tó bá fẹ́ ṣe àyẹ̀wò ẹ̀, wọ́n ní within 2 to 4 hours wọ́n náà ti parí. Wọ́n ní ṣùgbọ́n kí èsì ẹ̀ tó jáde, mo tún repeat ọ̀rọ̀ yìí fún ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀ ń kánjú report autopsy, kẹ́ ẹ lè mọ̀ pé ó máa jáde láìpẹ́, ẹ má kánjú. Òun ló jẹ́ kí n máa sọ̀rọ̀ yẹn. Ìwádìí tá a deliver fún yín lórí ètò ní bíi 5 days ago, ó fi hàn wá wípé autopsy o, ọjọ́ within 2 hours sí 3 hours sí 4 hours wọ́n ti parí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n report ẹ̀ kó tó jáde, wọ́n ló máa ń tóṣù kan. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, Mohbad kú ní 12th of September. Kan tó wó kú ẹ̀, ó dàbí pé bíi 10 days after bí nǹkan kan ni. So kò tí ì tóṣù kan. Àwọn tó ń ṣèwádìí, ẹ má jẹ́ àgbàṣe wọn ṣe. Òun ni mo ṣe máa ń sọ fún yín pé bí ẹni tó bá jàre ò bá farabalẹ̀, ó tún lè padà kó tó wá jẹ̀bi. Ìdí nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ kí kẹ́lẹ́ mọ̀ pàtìdé sórí ètò tó ayé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa nílé pátápátá pé a kú àsìkò yìí.
Tó.
Gbogbo ibi tá a bá wà, tó bá jàrò, bó bá jọ̀sán, bó bá jalẹ̀ ni, a kú àsìkò yìí, a kú ilẹ̀ yìí.
Àwa rèé o.
Lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa. Ẹ ti mọ̀ pé iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ tí ò gbẹ́yìn ní ká máa mú òótọ́ ọ̀rọ̀, ká máa gbogbo tó ṣókùnkùn ká tàn sí gbogbo aráyé lójú, níbi tán bá dé, níbi tó dé àti ibi tó ń lọ, ká jẹ́ kí gbogbo aráyé mọ̀.
Àmín o.
Orúkọ tèmi náà ní Àbímọ̀lẹ̀ Ọlágbájú. Ẹ káàbọ̀ sórí ètò tó wò ó mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀mọ́ ṣe o tí ẹ̀ ń gbọ́ wa ń bẹ̀. Eléyìí tá a gbé wa, òun náà ní lórí ọ̀rọ̀ nurse tó ṣekú pa Mohbad. Àwọn ọ̀rọ̀ kan gba ìgboro kan lórí ọ̀rọ̀ nurse. Ìdí nìyẹn tí mo ṣe rò pé nǹkan tó bá ń dùn ni, èèyàn ò gbọ́dọ̀ fi pamọ́. Àwọn àgbàlagbà máa ń sọ pé èèyàn ò gbọ́dọ̀ fi pamọ́ sí abẹ́ aṣọ. Tọ́rọ̀ bá ń dùn yàn, má fi pamọ́ o, because ẹ̀mí yìí ò pè méjì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn tó fún Mohbad lábẹ́rẹ́, òun la fẹ́ sọ. Ayé, mo fẹ́ kẹ́yìn náà tó kọ́ wá advice àwọn èèyàn lórí ọ̀rọ̀ autopsy ò sí autopsy, pé kàn farabalẹ̀. Wọ́n ní kíní yẹn máa ń tóṣù kan kí report ẹ̀ tó jáde.
Ẹ ṣeun.
Mo fẹ́ kẹ́yìn náà tó fẹnu yín tó advice àwọn èèyàn pé lórí ti autopsy yẹn náà, ẹ kọ́kọ́ advice ká tó lọ sórí ọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn.
Inú mi dùn, olóòtú, pé ẹ tẹ̀ fún mi ní àyè àtàǹfààní pé kí n kọ́kọ́ tiẹ̀ báwọn yẹn sọ lórí ọ̀rọ̀ autopsy. Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wa, bí ọ̀rọ̀ tẹ̀ sọ nínú ọ̀rọ̀ yìí, pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ̀túnmọ̀ autopsy, àròbíyá pé ká ṣe autopsy lónìí, ká gbọ́ result lọ́la ní autopsy, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń lọ lórí afẹ́fẹ́ ni wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa dẹjọ́ rú, wọ́n ní jẹ́ ká mọ̀ nǹkan táwọn ń lọ. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé gbogbo nǹkan táwa ń gbọ́ tó dẹ̀ dá lójú pé títí October 13 autopsy result máa jáde.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. So kí wàá ló dé tí a ní sùúrù? Mo sọ́nù ètò wa lánàá pé Ká má gbàṣẹ àwọn ìjọba ṣe, àwọn ìjọba, àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà, ká má gbàṣẹ wọn ṣe. Mo ní ìyẹn tó wá fi mú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lọ sọ pé àwọn ṣetán láti lọ wú òkú ẹ̀ tán ti sin, pé àwọn fẹ́ ṣe autopsy, ìyẹn ni pé wọ́n fẹ́ fi tẹ́ ẹ̀yin aráyé lọ́rùn pé ìyẹn tó pa rèé o.
Àwọn fẹ́ fi hàn yín.
Àwọn fẹ́ fi hàn wá. Sóńgbà tó dẹ̀ ti dọ̀rọ̀ báyìí, ká fún wọn ní àyè láti ṣiṣẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá, ẹ jẹ́ ká finú wénú, ẹ jẹ́ ká ṣe sùúrù ìpè result autopsy máa jáde, á dẹ̀ dá wa lójú in tó dẹ̀ pa Mohbad. Lóòótọ́ la máa ń sọ pé in tó pamọ́ síwájú àwọn èèyàn ó tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá, kedere báyìí lójú Ọlọ́run.
Ọlọ́run yẹn náà ládé gbé jáde.
Ṣùgbọ́n Ọlọ́run náà ló bá wa gbé jáde lágbára Ọlọ́run. Ojú òní tí gbogbo àwa bíi millions lágbàáyé tá a bá ń ké pe Ọlọ́run, ó ṣàtòrò kọ́ ẹ pé ẹnìkan yóò wá borí wa nínú Ọlọ́run àbẹ́yẹn méjì lágbára Ọlọ́run.
Àbí èèyàn méjì kan wá borí,
Ẹ òkú Mohbad ò ní sùn.
Àmín.
Yóò jẹ́ kí result jáde. So ká ní sùúrù, ká dẹ̀ fọwọ́ wọnú.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan ẹ dẹ̀ Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan tó mú inú mi dùn. Òun náà nìkan tẹ́ sọ pé tí àwọn ọlọ́pàá tàbí ká sọ pé tíjọba ò bá ní interest, òkú yẹn gangan wọn ní lọ wú.
Tí wọ́n bá ní interest, Bẹ́ẹ̀ ni, torí pé ìjọba kọ́ ló lókù.
Tó rán mọ̀ pé àti lọ wú òkú ò ṣe nǹkan tó easy, kéèyàn lọ wú òkú tó ti kú.
Kì í ṣe former minister, kì í ṣe governor ló kú, kì í dẹ̀ ṣe vice president.
So wọn á kàn máa fẹnu sọ ní pé ẹ̀wọ̀ ẹ wá, ẹni yẹn wọ́n ti sin, wọ́n ti sin, wọ́n ti sin, wọ́n ti sin, ẹ jẹ́ ká Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yẹn, àwọn náà fẹ́ proof ẹ̀ pé ìdájọ́ sì wà Nàìjíríà.
Ẹ tó kú ti kú, bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yìn yẹn wá, kó tó di pé a máa lọ sí orí ọ̀rọ̀ nọ́ọ̀sì tá a mú wá yẹn, ẹ má gbàgbé pé àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò a gbọ́dọ̀ kàn sí wọn. Ẹ fún wa ní ìṣẹ́jú kan péré, ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀ yín ni o. Ṣe ń pé ìpolówó, èèyàn tó sanwó ìpolówó a gbọ́dọ̀ polówó ọjà ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape tí wọ́n wà ní Houston, Texas, àwọn ni wọ́n ń ta àwọn herbal product. Àwọn kan máa ń pè ní eba, àwọn kan máa ń pè ní herbal product, àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn. Ìkan wà tán pè ní Knockout Organic Capsule, ìyẹn ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní BP. Oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní Amẹ́ríkà òun ni. Ìkan wà tán pè ní Flesh Is Organic Capsule, fẹ́ni tó bá ní aromọléegun àbẹ́ntínú egungun bá máa ń ro, ẹ̀yẹn lọ ra Flesh Is Organic. Màá fún yín ní fóònù nọ́mbà wọn, tó jẹ́ WhatsApp nọ́mbà wọn, tẹ́ bá ti gbọ́ polówó wọn tán. Wọ́n dẹ̀ ní kan tán pè ní Chaga Blom Truffles, ìyẹn ṣiṣẹ́ fẹ́yìn tẹ́ bá ti wọ menopause tí inú máa ń dà yín láàmú. Chaga Blom lẹ́yìn máa lò. Ọkàn Organic Capsule náà wà ń bẹ̀ fún ẹni tó bá yẹ pé ó ní heart disease, tẹ́ fẹ́ tó máa bá yín tó heart yẹn ṣe. Bákan náà ni wọ́n ní Gut Revive 40X capsule, ìyẹn wà fẹ́ tó bá ń jẹun tó ń jẹ òkè tètè ń dà nínú ara ẹ̀. Bákan náà wọ́n ní Cogni M Medium Roast Coffee, coffee nìyẹn fẹ́ tó bá sanra jù, tó fẹ́ lose weight. Bọ̀tẹ́ bá jẹ́ kí n sọ̀rọ̀ jù ṣá, ẹ gbọ́ ìpolówó yẹn fúnra yín, ìṣẹ́jú kan náà ni. Ẹ ṣeun.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó ẹ̀yin wa, lẹ́ẹ̀kan sí, ẹ kàn jẹ́ kí n tún WhatsApp number wọn nìkan ni kí n tún pè fún yín. WhatsApp number wọn rè, kẹ́ ẹ pè wọ́n ibikíbi tẹ́ bá wà all over the world. Ẹ ti gbọ́ gbogbo àwọn oògùn tí wọ́n kà sílẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan yẹn. Ẹ pè wọ́n lórí WhatsApp +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Houston, Texas òun ni wọ́n wà, Louisiana Street. Tó ẹja wa lọ sórí ètò tàgbé wa gangan ayé.
Olóòtú.
Mo rí kinní kan wò ní orí íńtánẹ́ẹ̀tì. Àwọn boys kan bẹ̀rẹ̀ sí ní lé nọ́ọ̀sì kan. Wọ́n wá ń pariwo, "Nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn, nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn, nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn." Ibi tọ́rọ̀ yẹn parí sí, wọn jẹ́ ká rí, but a kàn rí pé wọ́n ń lé lọ. A dẹ̀ gbọ́ pé nọ́ọ̀sì tí ó fún Mohbad lábẹ́rẹ́, ìròyìn fi yé wa pé ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ yìí wá fẹ́ di nǹkan tó fẹ́ máa cause confusion nínú ọkàn àwọn èèyàn pé, ah, ṣé bí wọ́n ní nọ́ọ̀sì yẹn wọ́n ti mú, ṣé bí wọ́n láwọn ọlọ́pàá ti mú ni, ibo náà tó ti wá rí nọ́ọ̀sì tí wọ́n ń lé lọ, tí àwọn boys kan kóra wọn jọ pé nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn, nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn? Ọ̀rọ̀ yìí gba níta gbọ́dọ̀ discuss. Kí ni nǹkan tẹ́ rí? Because ọ̀rọ̀ ti pín sí méjì. Wọ́n náà ti mú nọ́ọ̀sì yẹn sí àgọ́ ọlọ́pàá, adẹ̀túrí pé wọ́n lé nọ́ọ̀sì kan lọ nígboro.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe olóòtú. Ẹ lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo wa pátápátá nínú eléyìí láti ibi tẹ́ sí ń wà pátápátá pé a kó àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ lóòótọ́ ni wọ́n ti mú nọ́ọ̀sì yẹn, lóòótọ́ la dẹ̀ mọ̀ pé Lóòótọ́ náà ti mú nọ́ọ̀sì sí àgọ́ ọlọ́pàá.
Pé lóòótọ́ ni.
Lóòótọ́ dẹ̀ ni wípé, ẹ mọ̀ fetí gbọ́ wa, lóòótọ́ dẹ̀ ni wípé àwọn àjọ Lagos State Council of National Association of Nigerian Nurses, wọ́n sọ wípé kì í ṣe ara àwọn, pé kò register lọ́ndà àwọn.
Yes, bẹ́ẹ̀ ni.
Ṣe rí pé ọ̀rọ̀ ti pé méje báyìí?
Bẹ́ẹ̀ ni.
Nọ́ọ̀sì wà, ọ̀tọ̀ tún ni pé àwọn ẹgbẹ́ nọ́ọ̀sì tó jẹ́ state Lagos, wọ́n ní pé kì í ṣara àwọn.
Àwọn ẹgbẹ́ nọ́ọ̀sì dẹ̀ disown Wọ́n disown ẹ̀ pé kì í ṣara àwọn.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bẹ̀rẹ̀ pé ìdójútì ló jẹ́ ní Nigerian music industry ipe kí nǹkan báyìí máa ṣẹlẹ̀, pé tí ò jẹ́ registered nurse kó máa fún yàn lábẹ́rẹ́ tán pè ní àwọn kan sọ pé ó fún lábẹ́rẹ́ tetanus, àwọn kan sọ pé ó fún lábẹ́rẹ́ kíní kan. Báwo ló ṣe jẹ́? Irú contact wo náà ní, irú connection wo ni ẹni tí ì ṣe nurse tí wọ́n ń pè ní nurse tó ń fún Mohbad lábẹ́rẹ́?
Èèyàn wo ló pè é?
Èèyàn wo ló pè kó wá fún lábẹ́rẹ́? Tó bá dẹ̀ pé kó wá fún lábẹ́rẹ́, ó mìn pé wọ́n àṣẹ mọ́ pé kó wá fún yàn lábẹ́rẹ́ àbí kó wá ṣiṣẹ́, torí Mohbad kì í ṣe èyàn tó kéré inú ayé nínú olórin, artist ńlá kan ni. So tó wà fi lè di pé kó wá fún lábẹ́rẹ́, ó mì pé àìmọye ẹ̀mí tí nọ́ọ̀sì yẹn ti dá légbodò tí a mọ̀. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi ń yé yín, olóòtú.
Ó ń yé mi dáadáa, ó ń yé mi
Ká má fojú wo pé nọ́ọ̀sì fún Mohbad lábẹ́rẹ́ wípé wọ́n rán níṣẹ́ tó pa Mohbad. Gbẹ́jẹ́ wò látẹ̀yìnwá pé àìmọye ẹ̀mí tó ti dá légbodò tó kàn jẹ́ pé tí Mohbad la wá rí, pé torí tí Mohbad náà tí ì bá ṣe èèyàn tí Ọlọ́run sọ wípé àtàrà Mohbad làṣírí òtítù ni.
Àṣírí ó ti tú, a sì máa ṣiṣẹ́ yẹn lọ.
A máa ṣiṣẹ́ yẹn lọ. Bẹ́ẹ̀ náà ni àìmọye àwọn tó ti dẹ́mọ̀ légbodò, bóyá yálà nínú ilé tó ti ń ṣiṣẹ́ ní o, àbọ̀dún ẹ̀ tó bá ti ń ṣiṣẹ́. Mo dẹ̀ wé pé irú bó ṣe mú nọ́ọ̀sì yẹn náà, kò yẹ kó dúró níbẹ̀. Mo ń padà bọ̀ níbi ìbéèrè tẹ́ ẹ béèrè o.
Ó yé mi.
Kò yẹ kó dúró níbẹ̀. Irú ibi tó ti ń ṣiṣẹ́, ó yẹ kí àwọn agbófinró kan tọpinpin ẹ̀ débi tó bá ti ń ṣiṣẹ́.
Kò yẹ kó dúró níbẹ̀. Wọ́n ti lọ́ọ̀sì lẹ́àrí ni.
Tó bá ti àwọn àjọ auxiliary, yóò ṣàní ibì kan tó mú pàtó
yóò ní bó tiẹ̀ jẹ́ hospital abẹ́lé kan.
Bẹ́ẹ̀ ni, ipe tó bá ṣàfẹ́ rí, kì í ṣàṣà àwọn Naira Marley nìkan ni wọ́n mọ̀ pé tí ó mọ̀ tọ́jú àwọn èèyàn, yóò láwọn kan náà tó nu mọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kiri.
Tàbí bóyá lè wòsàn abẹ́lé kan ló ti ṣiṣẹ́.
Bóyá lọ kọ́ṣẹ́ ní drugstore kan ní o, nílé ibi tó ti ń ta oògùn drugstore tó lọ tó lọ tó lọ pè rẹ̀ náà.
Oògùn ló fi ń pera ẹ̀
So irú nǹkan báyìí ló yẹ kó tọpinpin bóyá ó láwọn kan tó jọ ń ṣiṣẹ́ pọ̀ táwọn náà ń ṣe bíi tiẹ̀. Irú nǹkan báyìí kò yẹ kán dá dúró lórí pé wọ́n ti mú nọ́ọ̀sì yẹn bẹ́ẹ̀ kán máa bá case lọ. Ó yẹ kán tọpinpin bí ibi tó ń gbé ni àbí ibi tó ti ń ṣiṣẹ́. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, ẹ jẹ́ ká wò lápá bí àwọn tẹ́ sọ pé wọ́n ń lé nọ́ọ̀sì kiri yẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe dúró báyìí, mo kàn gbọ́ tán ní nọ́ọ̀sì fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn o, bó ṣe bẹ̀rẹ̀ sí ilé lọ girigirigirigirigiri.
A máa padà sórí yẹn.
Àwa mọ ibi tó parí sí.
A máa padà sórí yẹn. Nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì tẹ́ sọ yìí, tí bá ṣe pé wọ́n lókùn tó ti kú láàlẹ́ bí ni, àmọ́ bóyá Mohbad náà máa ń pa ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn gan, torí tá a bá wò, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, bí òun náà á ti máa ń pa ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn rí.
Bóyá tí wọ́n á tọ́jú wọn rí.
Bí ó ti wá ń tọ́jú wọn rí.
La fi ń bèèrè pé ta ọkàn òkú ti kú.
Nǹkan tá a fi sọ pé òkú ti kú nìyẹn.
Kò sẹ́ńtà fẹ́ bi léèrè.
Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀rọ̀ nọ́ọ̀sì tá à ń sọ yìí, lóòótọ́ ó ti wà látìmọ́lé. Ó yẹ kó nǹkan láwọn ọ̀rọ̀ tí ó sọ kó má jẹ́ nípa ọ̀rọ̀ Mohbad nìkan mọ́.
Kó má jẹ́ nípa ọ̀rọ̀ Mohbad nìkan mọ́.
Ẹ mọ̀ jáwé pé ipò ológun Mohbad lábẹ́rẹ́.
Àwọn iṣẹ́ wo ló ti ń ṣe sẹ́yìn?
Àwọn iṣẹ́ wo ló ti ṣe sẹ́yìn? Ká mọ iye ẹ̀mí tó ti dá légbodò àbáwọn tó ti sọ ní aláàbò ara.
Tó ti sọ Ara, torí wọ́n ní wọ́n máa fẹ́ lómi làbẹ́rẹ́ tí pé yóò dẹ̀ darọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni Tá a dẹ̀ darọ́.
Mo tiẹ̀ ti mọ ẹgbọ́n sí yẹn náà rí.
Nínú ìpè tí ẹnìkan pè yín lánàá pé wọ́n mọ̀ fún yàn lábẹ́rẹ́ tí ó lọ 3 hours, mí 8 hours.
Ọ̀rọ̀ mi lẹ̀ tó rántí yìí o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí pé ní ẹ ṣàlàyé lánàá pé oríṣiríṣi abẹ́rẹ́ ló wà?
Bẹ́ẹ̀ni pé Oríṣiríṣi abẹ́rẹ́ ló wà, pé wọ́n á fún yàn lábẹ́rẹ́ tó yẹ pé kí ooru máa mú gan, pé kò lè gbàbẹ̀ kú, bọ̀tí abẹ́rẹ́ yẹn bá ṣiṣẹ́ tán lára rẹ̀, yóò tún dìde, yóò jí sáyé padà.
Pé ibi tó bá jí sí yẹn ló máa determine.
Ìpè irú abẹ́rẹ́ yẹn ni wọ́n fún Mohbad tó yí pé Mohbad yìí pé ó jí sínú sàárè. Tí Mohbad bá ti àjí sínú sàárè gan, àpẹẹrẹ gan hàn pé ó jí sínú sàárè.
Kí lẹ rí tẹ̀lé sọ bẹ́ẹ̀?
Torí gbà tí wọ́n sin Mohbad, wọn faṣọ ẹ̀jẹ̀ sí.
Kò sí aṣọ ẹ̀jẹ̀.
Ṣé àwa sọ pé Ọlọ́run tún ṣiṣẹ́ ìyanu nu? Bẹ́ẹ̀ òótọ́ lọ́lọ́run ṣiṣẹ́ ìyanu o.
Bẹ̀tẹ̀.
Ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ ṣiṣẹ́ ìyanu, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu tí sáré yóò wú dìde ni. Ṣùgbọ́n ó mí pé ó lè jẹ́ pé abẹ́rẹ́ yẹn, mi ò sọ pé abẹ́rẹ́ yẹn náà fún o.
Bẹ̀tẹ̀ à ń sọ sọ́nà
À ń sọ pé ó lè jẹ́ pé abẹ́rẹ́ yẹn náà fún tòótọ́, tó jẹ́ pé Mohbad wá lọ jí sá ìgbà tó máa lọ jí, ó lọ jí sínú sàárè, ibi tó ti ń tiraka kó ń jáde lóru mú pamọ́ bẹ́ẹ̀. Onímọ̀tàn wú sàárè ẹ̀, ẹ̀jẹ̀ kí ni ẹ̀jẹ̀ ń ṣe ní aṣọ tó fi yí?
Torí dandan ni pé wọ́n á ti nu ẹ̀jẹ̀ ara ẹ̀kan tó sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti clean ẹ̀kan tó sìn sódìbò lè jẹ́ ti wá jáde.
Òkú òdẹ̀ kì í lẹ́jẹ̀ lára mọ́.
Ìtọ́jú ìyìn tí ìròyìn fi ta létí ni pé ẹ̀jẹ̀ fresh ni ló wà lára aṣọ, kì í ṣe pé ẹ̀jẹ̀ tó ti dá mara aṣọ, ṣe pé kì í ṣe ẹjọ́ tí wọ́n sin náà wú jáde. So ẹ̀jẹ̀ fresh ló wà lára aṣọ tó fi tó ń rí lára aṣọ Mohbad. Ìyẹn mi pé ó jí sáyé, ìgbà tó máa jí báyìí, inú sàárè ló jí sí. Ìyẹn mi pé abẹ́rẹ́ tán fún un, wọ́n ti ní plan work already, ipe báyìí ni kò ṣe, báyìí nìkan ṣe, báyìí nìkan ṣe. Ó lọ sọ pé kí wọ́n dédé ti nọ́ọ̀sì mọ́lé lásán, àbí kó yẹ pé àwọn kan wà tí wọ́n á fowó kan pé kán béèlè, pé kán filẹ̀ kó máa lọ. Ẹni tó yẹ kó kán bí léèrè ọ̀rọ̀ ni pé àìmọye ẹ̀mí tó ti dá lè gbòòrò, àìmọye ẹ̀mí tó ti sọ di aláàbọ̀ ara.
Kó ka àwọn iṣẹ́ tó ti ṣe.
Bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Mohbad náà pé wọ́n tètè sin, kò yẹ ká tètè sin, kò yẹ ká bú àwọn tó tètè sin náà. Ìyẹn ni pé bàbá ẹ̀ tó fọ́ sí pé kán sin, kò yẹ ká bú bàbá náà lápá ọ̀dọ̀ tiẹ̀, torí bàbá náà sọ wípé nílànà Yorùbá, bàbá ò fi tẹ̀sí mú o, wípé nílànà Yorùbá Wípé kò yẹ kí bàbá mọ rókù ọmọ lójú, pé ọmọ tó bá kú, wípé ó yẹ ká tètè sin ni.
Ó lo ìlànà ti Yorùbá.
Ìyẹn òkú ọ̀fọ̀ ni tí bàbá là kalẹ̀ tó sọ. Tó tá bá tó torí àwọn kan sọ pé kí ló dé tí bàbá jẹ́ ká tètè sin ọmọ, bàbá náà rọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ tẹ́mi ń sọ kì í ṣe pé mò ń support bàbá o.
Ó yé mi. Àwọn èèyàn dẹ̀ sọ pé ìwọ òkú tó ti mọ ọ̀nà tó gbà kú.
Ọ̀nà tó gbà kú.
Pé kò jọ threatening, kò jọ bullying, ó dẹ̀ náà fẹ́ pa, ó dẹ̀ ń pa pé.
Báwo ni bàbá ó ṣe mọ ọ̀nà tó ọmọ gbà kú? Ṣe mígbà tó ọmọ kú tán là ń gbọ́ pé.
Wọ́n ní bàbá náà ti ń gbọ́n pa gbogbo threatening tọmọ yẹn sọ pé wọ́n ń threaten owó tí ń rà
Ẹ lóòótọ́ ni wọ́n bá lóòótọ́ ni lóòtú, wọ́n sọ pé téèyàn bá ti kú, ó ti kú náà nìyẹn, kò lórúkọ méjì. So ẹni tí kú, so bàbá ò lè ní pé ẹ ká lọ gbé sínú yàrá fóun, bóyá yí pé bóyá ó máa jí dìde, àbí ká lọ gbé sí mọ́ṣúárì. Òkú ọ̀fọ̀ ni, ọmọ 27 years. Bóyá ọ̀nà tí bàbá náà gbà wí pé ah, ọmọ tí kú kwá lòun ó ṣe pé ká lọ sin bọ́tà yẹn, ibi táwọn ń bínú tí bàbá ní pé kò yẹ kán tì í sin nígbà tí ìṣòkù mínísítà, tí ìṣòkù gọ́vnà. Lóòótọ́ olórin ni, ṣùgbọ́n má tó kú tán ni ọ̀rọ̀ wa ń jáde. Bọ̀ká làwọn ọ̀rọ̀ yìí ti jáde ni bàbá náà ò ní sìn, torí bàbá náà fẹ́ mọ òótọ́ ọ̀rọ̀ àti ikú tó pa ọmọ òun. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wa dé lórí ibi tí ọ̀rọ̀ wa dé báyìí, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ Mohbad dàbí igi èso tó wá ń tẹ̀ káàkiri, àwa mọ ibi tá a ti fẹ́ Mẹ́ka. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí báyìí nísìn.
Ó ti pẹ̀ka káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ló dùn tó kí
A gbọ́ pé Mohbad kú ni, ìbọn mọ́tò wá yá, ọ̀rọ̀ wa ń jáde láti bí ọ̀rọ̀ jáde láti bí ìyàwó lọ síbi Sam Larry, lọ sí Naira Marley, lọ sí àwọn Marlians, lọ síbi nurse. Ọ̀rọ̀ wa ń jáde kiri Lọ sí ilé ìwòsàn.
Lọ sí ilé ìwòsàn.
Àwọn ilé ìwòsàn náà dínà pé kì í ṣe nọ́ọ̀sì àwọn.
Kì í dẹ̀ sọ́dọ̀ àwọn.
Pé kì í ṣọ̀dọ̀ àwọn. Bọ̀ kí ló mú ọ̀rọ̀ ilé ìwòsàn jáde tí ì bá ṣọ̀dọ̀ wọn? Ìyẹn ni pé ọ̀rọ̀ gan ń bẹ nílé ìwòsàn yẹn, torí ó ṣe jẹ́ pé ilé ìwòsàn yẹn náà dárúkọ wọn, dárúkọ ilé ìwòsàn míì.
Àwọn dẹ̀ ni wọ́n gbé wá lóòótọ́.
Àwọn ni wọ́n gbé wá.
Ṣùgbọ́n bàtà gbé dé, ó ti kú.
Wọ́n ló ti kú.
Wọ́n láwọn àtẹnìyàn dẹ̀ sọ pé ó ti kú.
Àwọn tó lè gbà sọ pé kò tí ì kú.
Wọ́n máa gbé lọ. Àwọn tó dẹ̀ gbé wá sọ pé kò tí ì kú.
Ipe kò tí ì kú.
Ọdún mo jẹ́rìí àwọn ọlọ́pàá ṣá.
Àmọ́ pé Ó la sọ pé ká fọlọ́pàá sílẹ̀ kẹ́ iṣẹ́ wọn.
Wọ́n ti wà lẹ́nu ìwádìí wọn.
So ká padà sí ọ̀rọ̀ ẹ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ náà tẹ́ ẹ sọ yìí.
Káwá àti ọ̀rọ̀ sí nọ́ọ̀sì yẹn.
Ọ̀rọ̀ náà tẹ́ ẹ sọ yìí pé ẹ fọ́nrán tó jáde pé wọ́n lè kiri pé nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì yẹn rí, nọ́ọ̀sì yẹn rí o. Ẹ má jẹ́ kí Ohun tá à ń wò ní orí àwọn ayélujára, ẹ má jẹ́ kó máa convince wa. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ wọn lọ́nà tó tọ́ àti ètò yẹ. Lálàkọ́kọ́, mo fẹ́ sọ wípé ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ òṣèlú mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ká má fi tòṣèlú.
Ká má fi tòṣèlú mú ọ̀rọ̀ tòṣèlú, ó ti lọ. Ọ̀rọ̀ campaign pa fẹ́ dìbò, ó ti lọ. Àwọn tá a dìbò fún, wọ́n ti ń báṣẹ́ ìjọba tí wọ́n ń lọ. Ká má tóbi tá a bá ti ń fi ọ̀rọ̀ òṣèlú mọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, a ní rójútu ọ̀rọ̀ o. Kì wá ṣe pàní rójútu ọ̀rọ̀ o, torí pé tóòtọ́ ọ̀rọ̀ bá jáde, a ní rí lóòótọ́ ọ̀rọ̀ mọ́, torí pé a ti ní lọ́kàn pé ọ̀rọ̀ òṣèlú ni.
Ojú òṣèlú la máa fi wò.
Ojú òṣèlú la máa fi wò. Ká má fojú wo ọ̀rọ̀ wípé àwọn tí ẹ̀sùn yìí wà lọ́rùn wọn pé wọ́n ti bá wọn olóṣèlú tó wà ní ìjọba báyìí, wọ́n ti bá wọn ṣiṣẹ́ rí, wọ́n bá wọn campaign rí, wọ́n bá wọn ṣiṣẹ́ rí, òní pé wọ́n lòdì sófin ìlú kófin mọ́ mu wọn o.
Wọ́n lè ti bá wọn ṣiṣẹ́ kán dẹ̀ ti settle wọn lásìkò tó ṣiṣẹ́ fún wọn.
Kán ti settle wọn. Iṣẹ́ tó ṣe ń gbà yẹn kì í ṣe iṣẹ́ ẹ bójú ojí mi o. Iṣẹ́ tó lò wọ̀ fún gbà yẹn, iṣẹ́ ti tán.
Wọ́n dẹ̀ ti fún wọn lówó iṣẹ́ wọn.
Wọ́n tẹ̀ ti fún wọn ní, kì í ṣe pé wọ́n lè ti olóòtú. Iṣẹ́ ti tán, iṣẹ́ campaign ni. A gbọ́dọ̀ wá sọ pé nísìn pé ẹ for example pé ẹ Wàsíù Àyìndé, pé Alhaji Wàsíù Àyìndé ṣe tí ò dáa, á wá sọ pé à wọ́n bá wọn ṣiṣẹ́ ni. Iṣẹ́ tí Alhaji Wàsíù Àyìndé bá wọ́n ṣe, iṣẹ́ ti tán. Ìyẹn níṣẹ́ campaign.
Iṣẹ́ ti tán. Ìyẹn tún dìgbà míì.
Ó tún dìgbà míì.
Tálájí Wàsíù Àyìndé bá ṣe tí ò dáa.
tó máa Máa nídìí wọn pé Alhaji, ẹ̀yin náà lẹ́tùkọ́ ní fún campaign o, but for now, iṣẹ́ ti tán.
Tá bá sì máa nídìí onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Toró lè dọ̀lá kan tó nídìí ẹlòmíì.
Yes, so ká má gbé sọ́kàn pé àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí, àwọn tó ń bá wọn ìjọba ṣiṣẹ́, wọ́n bá wọn ṣiṣẹ́, wọ́n bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní iṣẹ́ campaign dẹ̀ ti tán, òun kálukú dẹ̀ ti face iṣẹ́.
Ìyàtọ̀ wà nínú méjì.
So ìtàwọn ìjọba, ìtàwọn agbófinró ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ tiwọn lọ́wọ́. Nǹkan kan tí ò yá wa ọ̀pọ̀lọpọ̀ ni pé agbófinró, àwọn CID, wọn lè déédéé sọ pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí kẹ́ gbọ́ result lọ́la o. Ní tá a sọ wípé ọ̀rọ̀ ti ń ta jáde láti ibìkan sí ibìkan, so wọ́n gbọ́dọ̀ handle issue kan lẹ́yọ kọ̀ọ̀kan, kó má di pé àwọn anílójútu ọ̀rọ̀.
Ó dẹ̀ ká lójútu ọ̀rọ̀.
Tó bá ti di pé a ti ń kanjú pé ẹ result ò tí ì jáde, àgbọ̀ kankan mọ́, a lè gbé sí irọ́ ni o. Ó dẹ́ pé àwa gan làwa ní sùúrù, àwa jẹ́ pé àwa gan lóníbàjẹ́ táwa ń tanra wa, torí pé a fẹ́ fún wọn níṣẹ́ wọn ṣe. Meanwhile, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn lọ́wọ́. Iṣẹ́ tó náà ń ṣe lọ́wọ́ ni bí ọ̀tá sọ lẹ́ẹ̀kan tẹ́ẹ̀ náà fi bẹ̀rẹ̀ rẹ pé autopsy ṣe kan tí wọ́n á ṣe, wọ́n á check, tí wọ́n á ṣe test lónìí, tàbá rí result lọ́la o. Result autopsy máa jáde latest by October 13. Ká ní sùúrù.
Torí bí a ṣe ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ọlọ́dàbí péjọ tó ṣe àyè tó ṣe test yẹn gangan.
Làwọn fẹ́ jẹ́ kó jáde.
Bí káwọn rí èsì yẹn lọ́jọ́ yẹn gangan.
Olóòtú, Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. So nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì tẹ́ sọ pé wọ́n ń lé kiri, kì í ṣe nọ́ọ̀sì tí wọ́n arrest náà ń lé kiri o.
Ká wá padà síbi Kò ń ṣe náà. Ariwo tán pa wọ́n ní nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́ nìyẹn, ẹmú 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 ẹmú, àwọn èèyàn dẹ̀ ń lé lọ bọ̀ táwọn àmọ́ bí tí fídíò yẹn parí sí.
Kì í Nọ́ọ̀sì àwọn agbófinró mú òun náà ń lé kiri. Nọ́ọ̀sì àwọn agbófinró mú, ó ń bẹ láti mọ̀lé.
Àtúrà gbọ́ pé àwọn ọlọ́pàá ti mú.
Tí wọ́n investigate lọ. Kì í ṣe nọ́ọ̀sì tán ni kó máa lọlé kó máa bọ̀, torí issue ìlẹ́jú kẹ́ máa lọlé kó máa bọ̀ lọ, àtìmọ́lé ló wà. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan kí n tó parí ọ̀rọ̀ mi pé ní táwọn kan fi ń ṣẹkún, káwa kan ká má máa fi ṣe àyọ̀yọ̀, torí pé ọ̀rọ̀ Mohbad tá à ń sọ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tá à ń yànnà náà sáwọn èèyàn létí àti bó ṣe ń lọ, àwọn kan ń bẹ tó yẹ pé àwọn fi ń ṣe àyọ̀yọ̀ ni, ibi táwọn kan fi ń sun ẹkún, torí pé ògo ẹnìkan ló wọ, ògo ìdílé ẹnìkan ló wọlé yìí. Téèyàn bá délé àwọn ìlérí Olúwa Ọládìméjì Àlọ́ba tó ń jẹ́ Mohbad, téèyàn bá délé wọn nísìn, ẹkún ló ń sọ nílé wọn, ẹkún àti orin arò ló ń sọ nílé wọn bọ́.
Tó ń jẹ́ Mohbad. Lójoojúmọ́ tó bá ti rántí báyìí.
Ṣùgbọ́n ní táwọn kan ṣe lórí afẹ́fẹ́ pé tán lé nọ́ọ̀sì kiri, àwọn fi ń múnú àwọn dùn, àwọn fi ń pawó ni. Ní táwọn kan fi ń sunkún làwọn kan fi ń pawó. Nǹkan kan touch mi lánàá lórí orí program kan DSTV, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ṣé lórí ọ̀rọ̀ Mohbad yẹn náà?
Kò tí wàá jọmọ́rọ̀ Mohbad rárá.
Ọ̀yà, ẹ ṣáà o.
Ọ̀rọ̀ Mohbad wá jáde ńbẹ̀.
Ok.
Kì í ṣọ̀rọ̀ Mohbad o.
Ọ̀rọ̀ Mohbad tó wá padà jáde ńbẹ̀.
Ó wá jáde ńbẹ̀.
Ọ̀yà, ṣáà o.
Wọ́n ṣe final program kan ní DSTV, àwọn ọmọlúàbí go back tó máa ń ṣe orin, ó wá jẹ́ final gẹ́ẹ̀ kan wá kọrin bẹ́ẹ̀. Orin tó wá kọ, ó wá title orin ẹ̀ ní Ìmọ́lẹ̀. Orin yẹn wá dàbí orin arò, ṣùgbọ́n gbà tí orin arò, ṣùgbọ́n gbà tí manager máa jáde, manager náà wà lára àwọn tó wà, àwọn guest wọn tó wọ́n pín tó Ẹ ara àṣẹ àwọn tó ń kọrin yẹn, Manager kan ni wọ́n lò fún wọn kó máa handle wọn fún program yẹn.
Ó dàbí orin Mánéjà wo? Mánéjà ta ni? Ok. Manager kan.
Àwọn mẹ́rin tó wà Manager kan.
Ok, wọ́n ní manager nínú show yẹn.
kan Nínú show yẹn tó handle Rárá.
Kì í ṣe manager tí wọ́n ń lò níta.
Nínú show yẹn. Òun á sọ pé orin tí ọmọ yìí perform yìí, ó ti kọrin yìí kí Mohbad tó kú.
Ó ti kọ́.
Ó ti kọ́.
Ó dẹ̀ porí yẹn ní ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀, torí wọ́n ní ká kọrin àwọn olórin táìmù tó ní ká kọrin tiwọn, orin tí òun practice kò ń kọ nìyẹn. Òun dẹ̀ ló manager gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ finalist. Ó wá kọrin ìmọ́lẹ̀ yẹn. Ìgbà tó wá kọ, ìgbà tó ní káwọn judges kí wọ́n sọ̀rọ̀, ìgbà tí judges nice lọ́kọ̀ sọ̀rọ̀, ó ní bí náà ṣe ń dùn tó lónìí, orin tọmọ yìí kọ, ó ní pé náà ti bàjẹ́, torí orin ìmọ́lẹ̀ tó kọ yẹn, ó jẹ́ kó rántí Mohbad. Ó wá ní pé dó orin tọmọ yẹn kọ, inú ọdún, ṣùgbọ́n Ó make sense, ṣùgbọ́n bóyá kọ yẹn pé ó ti wọ́n bí àwọn yòókù, wọ́n bí àwọn yòókù táwọn náà jókòó, àwọn mẹ́rin pátápátá.
Pé orin make sense. But orin yẹn tún bring back àwọn memory
Àwọn tó bá ń gbọ́rọ̀, wọ́n ti mọ tí mò ń sọ. Nǹkan kan náà gbogbo wọn sọ. Ìgbà tó wá sọ tán, presenter tó wà lórí stage wa sọ pé kí gbogbo àwọn dìde fún ìṣẹ́jú kan fún Mohbad.
Ok, wọ́n tún padà tún ṣe 1 minute silence.
Wọ́n tún wá padà dìde. 1 minute silence. Ibẹ̀ wọ́n sọ pé program yẹn kì í ṣe program Mohbad o.
Ọ̀rọ̀ Mohbad tó jẹyọ.
Ọ̀rọ̀ Mohbad tó jẹyọ ń bẹ̀. Mo sọ pé ọ̀rọ̀ Mohbad dàbí igi èso kan tó ta jáde, tó wá tàn kiri.
Ó dẹ̀ pẹ̀ káàkiri.
Ó dẹ̀ pẹ̀ka káàkiri.
Oríṣiríṣi ọ̀rọ̀ dẹ̀ ń jáde nínú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ believe nínú pé ẹ̀mí Mohbad ń já káàkiri lóòótọ́?
So olóòtú, ẹ̀mí Mohbad.
Because ó kú tán, inú conversation àti ìyàwó ẹ̀kan tó dẹ̀ jọjà, ohun tó ti béèrè pé ó fẹ́ pa mí àbí?
Ó fẹ́ pa mí àbí? Bẹ́ẹ̀.
Wò tí mo bá kú, wà regret life ẹ̀.
Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ẹ̀wọ̀n àjà pé àwọn èèyàn ló so ọ̀rọ̀ yẹn pọ̀. Àwọn èèyàn àwọn èèyàn máa ń Pé kò sí pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn ò le.
Ah, ah, irọ́, wọn lè wọ́n sọ̀rọ̀ yẹn pọ̀.
But tí nǹkan tó ṣẹlẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ ò bá lé láàrin wọn, ọkùnrin ò ní sọ pé tí n bá kú tán.
Ah, ṣé bí Mohbad ló sọ̀rọ̀?
Ó mí pé
Ó láwọn dẹ̀ jọ share the same iCloud.
Ó mí pé bóyá bá ti ń ṣe ìyàwó rí Bóyá ìyàwó gan ti ń fòrò ẹ̀mí gan nù, ó ń fòrò ẹ̀mí ọkọ gan nù lé.
tó yẹ pé tí Mohbad bá ṣe lọ́wọ́ ó mọ̀.
So fún ìdí èyí, gbogbo àwọn tí wọ́n máa ń ṣe fọ́nrán jáde lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì, ìpè nọ́ọ̀sì yẹn rè, nọ́ọ̀sì yẹn kọ́, ẹ mọ̀ jẹ́ ká mọ̀ ṣe kan tí yóò mọ̀ banú àwọn kan jẹ́ mọ́. Nọ́ọ̀sì ń bẹ láti mọ̀lé tá ń ṣẹjọ́ lọ́wọ́. Lágbára Ọlọ́run, ẹjọ́ result adé jáde, àtẹni tó pa Mohbad ni o, àti kó tó pa Mohbad ni o, àti autopsy, everything àjáde tó gbogbo wa rí.
Torí ikú tó pa Mohbad, àwọn tó wà ní ìjáde.
Ṣùgbọ́n ká má fi sọ́kàn wípé ọ̀rọ̀ òṣèlú ni o.
Ìdájọ́ òdodo máa jáde yẹn.
Ìdájọ́ òdodo máa jáde, olóòtú.
In fact, mo tó jẹ́ belief kó máa jáde gan ni pé àwọn tó jẹ́ àwọn aláṣẹ Nàìjíríà náà, àwọn náà ti gbọ́n táwọn èèyàn ń sọ. Wọ́n dẹ̀ ti rí i pé tó ń pọ̀ jù ní ọ̀rọ̀ wọn ni pé ìdájọ́ òdodo ò ní wá.
Olóòtú, ṣe àṣẹ lásìkò díẹ̀ sí láti pẹ́ ẹ ẹ nípa ọ̀rọ̀ Mohbad náà, ṣe pé ẹnu náà la wà. Ní táwọn èèyàn sọ wípé ìdájọ́ òdodo làwọn fẹ́ o, kọ́ má rò bóyá pé ọmọ tálíkà ni Mohbad ṣe. Ọmọ tálíkà tó bá ti àjọ ọmọ tálíkà gan, ibi tó rúkọ ẹ ti dé kó tó kú, wọn lè mọ́rọ̀ ẹ̀ ní.
Lóòótọ́ tálíkà ló bí.
Lóòótọ́ tálíkà ló bí, ṣùgbọ́n Òun ti gbé ògo àwọn family wọn jáde.
Òun ti kúrò nù tálíkà. Òun ti kúrò nù tálíkà.
Wọn lè mọ́rọ̀ ẹ̀ yẹpẹrẹ o, torí ìgbà yẹn làwọn kan ti ń sọ pé ẹ tó wá ṣàwọn olórin kan ní sẹ́lẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀. Bó kálukú ṣe wọ industry, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Adè láwọn tó jẹ́ pé wọ́n wọ industry tó jẹ́ pé ìjà náà fi jáde, àlèkà gbogbo wọn lé, wọ́n pọ̀ tá àlèkà lé ọ̀kọ̀ọ̀kan.
Tó jẹ́ pé ìjà làwọn náà fi kúrò ní industry.
Ìjà náà fi jáde. Ìjà náà fi túká. Ó kàn jẹ́ pé
But àdẹ̀gbọ́ pé kankan ṣe wọ́n.
Nǹkan kò ṣe wọ́n, ṣùgbọ́n wọ́n ń bẹ láyé. Bó so káyọ̀ má wò pé ọ̀dọ̀ àwọn Naira Marley nìkan.
Ṣáà lè gbọ́ bí ẹ̀ méjì àbí ṣe kí wọ́n fi
Tẹ́ bá fẹ́ gbọ́ 20 àkàwọn jáde táyé bá wa.
Ẹja kà wọ́n.
Wizkid. Wizkid, ìjà ló fi kúrò.
Ọ̀dọ̀ artist wo ló ń wà tẹ́lẹ̀?
Wizkid wà lọ ní under Banky W. Banky W ló manage Wizkid.
Kó tó blow.
Wọ́n sáì pé òun fẹ́ kú o. Ìjà ló fi kúrò. Wọ́n yan odi tí wọ́n sọ̀rọ̀ kó tó di pé wọ́n parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ artist bẹ́ẹ̀, Bella Shmurda.
Bella Shmurda kan náà.
Ìjà ló fi kú o.
Lọ́dọ̀ ta ni?
No, Bella Shmurda ò tí ì kú o. Lil Kesh, ẹ má bínú, Lil Kesh. Ìjà ló fi kú o lọ́dọ̀ Ọlámídé.
Ok, Bella Shmurda, ibo ló ọ̀dọ̀ ta ló wà?
Under Ọlámídé ló ṣì wà. Lil Kesh, ìjà ló fi kú o. Ó náà fìjà kú o. So kìí ṣe àwọn kan nìkan náà máa dúró tí wọ́n ní. Àìmọye àti tó ti fìjà kú o. Àwọn Eedris Abdulkareem tó ní Tẹ̀sílá, ìjà náà jàtàn túká.
Bọ̀
So kì í ṣe sí ló ti bẹ̀rẹ̀, àtàwọn olórin ìbẹ̀rẹ̀ ni o ló ti ń ṣẹlẹ̀ bọ̀.
ẹ̀mí ẹnìkan kò dẹ̀ Ìjọ aláìṣe dáì ni pé kí n máa ṣiṣẹ́ iléeṣẹ́ kan.
Ló ti ń ṣẹlẹ̀ bọ̀. Ìjọ aláìsí Idris Abdulkareem tó ní Tẹ̀túlà, ìjà náà fi túká.
Kéèyàn ṣe iléeṣẹ́ kó dẹ̀ pé ó fẹ́ kúrò.
Àwọn Plantation Boys, àwọn Two Face, àwọn Face, wọ́n jọ wà pọ̀ ní ìjà náà fi túká.
Ṣé bá tiẹ̀ gbọ́ rí pé àwọn, ṣé Two Face ni wọ́n? Ẹnu Two Face kò kí ló kọ àwọn bíbejì kan, P Square.
Bẹ́ẹ̀ni. P Square.
Wọ́n túká kan tó tó padà.
Gbogbo alágbọ́ ìjà náà fi túká kó tó yẹ pé ipe wọn padà. So bẹ́ẹ̀ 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 lọ, àwọn Olúmẹ̀ntẹ́n, àwọn ìyàwó, ìjà làwọn náà fi túká. So kì í ṣe àwọn Marlian nìkan nílá sọ pé ẹ pé torí pé ọmọlọmọ fẹ́ kó náà ṣe pa á, lóun ló pa o dó, òun náà ti kó nínú industry. Òun náà ti kó nínú industry wọn. Kizz Daniel, òun náà kó nínú industry.
Kì í sáré fúnra rẹ̀.
Òun náà ìgbà tó bẹ̀rẹ̀ inú industry tó náà wà, òun náà kú o. Bọ̀ǹgbà tó kú o, wọ́n ní ṣùtàn gbé lọ sí court pé orin tó ṣe ní under industry àwọn o kò gbọ́dọ̀ kọrin yẹn.
Ok, wọ́n dẹ̀ ní right.
Perform, so ó ní kò ní right.
Ẹ̀hẹ̀, because àwọn náà ní orin ó gbọ́dọ̀ mention pep lórí ẹ̀.
Àwọn náà ní orin yẹn. Bọ̀ǹgbà tó yá Bẹ́ẹ̀ni. Lórí ẹ̀. So ká má wí pé bóyá orí Mohbad nìkan ní issue pé à ń kó lọ́ndà industry àbí peter science níjà ti ṣẹlẹ̀. Kò síbi tíjà ò ti kì í ṣẹlẹ̀. So onímọ̀rọ̀ gbogbo wa pé ẹ ká jọ pé ká má gbé ọ̀rọ̀ bí ẹ pé Marlians nìkan ní mọ àwọn nìkan náà ń jà. Gbogbo industry, gbogbo artist ló máa ń bára wọn jà tó wá di pé wọ́n sign artist, artist bá fẹ́ kú o, kò sẹ́ni tí ó wú náà pé ọmọ tó da lọ́dọ̀ mi tó ń pa wọlé pé kó kú o. Bẹ́ẹ̀ ni.
Kí la wá rò pé bóyá ó lè máa fa ìjà èèyàn tí ẹni tó ti wà pẹ̀lú èèyàn tó tún wá kúrò?
Èmi rò bóyá pé nǹkan tó lè máa Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sẹ́ni tó wù kó kúrò. Nǹkan kan ló dẹ̀ máa fa kọ́mọ fẹ́ kúrò.
Bẹ́ẹ̀ ni olóòtú. Ẹ tá bá rí ẹ kọ́lọ̀ máa pèsè fún gbogbo wa. Tá bá wo àwọn artist, wọ́n ń dàgbà tán déèyàn lónìí. Time táwọn fẹ́ bẹ̀rẹ̀, kò sí nǹkan kan lọ́wọ́ àwọn náà, kò sí jíjẹ, kò sí mímu.
Nígbà táwọn náà fẹ́ bẹ̀rẹ̀.
So kẹwàá imagine pé kò sí jíjẹ, kò sí mímu, Naira Marley tó ti ń blow, tó ti lówó, tó ti lókìkí, ó wá fẹ́ sign mi pé kí n máa bọ̀. Ṣe mi pé mi ò tiẹ̀ ní ronú pé jẹ́ nǹkan lọ mú lọ́ọ̀yà kó wá sign mi?
Ẹ ọkàn yóò jẹ́ lọ bẹ̀.
Torí pé wọ́n tiẹ̀ tí mọ̀ mí rárá Ipe tó wà fi pè mí Ipe tó wá jẹ́ pé kí n máa sunu ilé ẹ̀gán, kí n máa jí.
Naira Marley fi pè mí. kí n máa bọ̀.
Mi ò mọ̀ bóyá olóòtú ẹ̀ ń tẹ́ lọ́rọ̀ mi.
Ó yé mi, kí n sáà ti blow, kébì náà ti lówó lọ́wọ́ tó máa lọ fẹ́yàn.
So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Torí má ti Ìyábọ̀ Òjó sọ pé ó yẹ kí artist máa ní lọ́ọ̀yà kó tó sign.
Ẹ tẹ́bí ń pa tó mú gàrí, pé gàrí ló mú dé ọ̀dọ̀ ẹ̀.
Bọ́ wọ́n mọ̀ pé ẹ tẹ́bí ń pa tí òró ń jẹjẹ, ó wá di pé Naira Marley wá pè pé wípé mo fẹ́ sign ẹ.
Ọkàn ẹ̀ ò lè lọ síbi lọ́ọ̀yà.
Ọkàn ò lè lọ sọ̀rọ̀ pé ò ní lọ́ọ̀yà, ọ̀lọ́ lọ́ọ̀yà.
Ọkàn ò lè lọ síbẹ̀ o.
So òun náà lọ sí nọ́ọ̀sì nígbà tó wá di pé òun náà ṣe track kìíní, ṣe track kejì tó ń blow.
Tó náà ti ń rówó díẹ̀ Ah.
Òun náà pé tí mo ti ń rówó, tí mo ti ń dúró, ó yẹ kémi náà kí n lọ dá dúró. Ibẹ̀ nìjà yẹn ti máa ń wáyé. Tábà wo rúdi àlè fúrú àwọn Davido wé, ilé olówó lòun ti jáde.
Òun ó bá owó wọ music.
Ó ń ba owó wọ music ni. Bàbá Davido sanwó fún manager, òun ló fún ní manager pé ìwọ ni kó manage ọmọ mi. So ọ̀rọ̀ ti Davido yàtọ̀.
Òun bàbá yẹn á dẹ̀ gbé owó fún manager yẹn
Davido Davido gan lè dìde kó sọ pé mi ò ní di manager yìí mọ́.
Because ọmọ bàbá olówó ni.
Mi ò ní Ọmọ bàbá olówó ni. So tíra àwọn Mohbad yàtọ̀. Ẹ wo bí tóun ti jáde, bóun ṣe rí nìyẹn.
Wọ́n ní kápẹ́ntà bíi plumber bàbá ẹ̀.
Káwọ́rọ́ Àṣàkẹ́, Àṣàkẹ́ lóun ti lo onílẹ̀ tóun ti pọ̀, tóun ti kọ́, ṣùgbọ́n òun rẹ̀ tó máa gbé òun jáde. Oníjọ́ tí Wizkid, oníjọ́ tí Ọlámídé tó ń send message sí, tí Ọlámídé reply message òun, ó ló dàbí ẹni pé òun rí Ọlọ́run ní ọjọ́ yẹn ni. Tí Ọlámídé sọ pé káwọn míì tó ń dẹ̀ meet Ọlámídé, oníjọ́ láyé ti ṣe. So káwá wúlò irú ẹni yẹn ń gbà yẹn.
So Àṣàkẹ́ ń sìn, ó sì wà lọ́dọ̀ Ọlámídé.
Under Ọlámídé ló wà.
Ọmọ yẹn ti lọ gan.
Under Ọlámídé ló wà, under record Ọlámídé ló wà, YBNL. So káwá wúlò Àṣàkẹ́ gbà yẹn, olóòtú tó lóun wà poli gbà yẹn, tó ń ṣe nǹkan náà, tó ń rẹni gbé òun jáde.
Òun ni ló dẹ́kun yìí.
Kí Ọlámídé wá Ọlámídé wá pè mọ́ ẹ pé kó máa bọ̀, ṣé yóò sọ pé Ọlámídé Kí tó wá sọ́dọ̀ ẹjọ́ lọ pé lọ́yà máa kó wá sign.
Kọ́ ẹjọ́ lọ́yà, ẹjọ́ lọ́yà ńkọ́? Sóun tiẹ̀ máa ní lọ́ọ̀yà ni.
Nǹkan tá à ń so ibi tí ó yẹ kó mọ yáwọn yẹn nìyẹn pé nígbà tí Ìyábọ̀ Òjó ní àwọn máa gbélé à fáwọn artist kò sí artist tí ó pẹ́ tí ó tẹ̀lé lọ́ọ̀yà o.
Ẹni tó fẹ́ mu gàrí, ẹni tó jẹ́ pé Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èèyàn mu gàrí lọ́wọ́, Ọlámídé wá pèpè kó rohùn.
Àìmọye àwọn artist tó wà lójú títì débi ń pa. Pé kó wá rí mi.
Ẹ pé lọ́ọ̀yà mi, sóun gẹ̀ tiẹ̀ sóun tiẹ̀ ní lọ́ọ̀yà? Ẹ dákun.
Tẹ́ bá tẹ̀ ṣẹ́ tẹ́ pẹ́ fẹ́ fún lọ́ọ̀yà, yóò ní ẹ jẹ́ lọ rí náà.
Ẹ wá Akàndé ayébọ̀bẹ̀ mọ́ kó bá mi ẹjọ́ lọ́ọ̀yà bá wo, ó dàbí ẹni tó ń kọ fújì.
Bẹ́ẹ̀ni.
Pàṣẹ wá pé ẹ ló pàṣẹ ló ẹ yóò lóun dáná owó bó ti dá ò dáná, farabalẹ̀ rí mi ní ọmọlé kájọ ṣe kòlábù.
Kẹwàá ló fẹ́ lọ pé lọ́ọ̀yà.
Ẹ ló ẹ pé lọ́ọ̀yà mi, kò sẹ́ni tí yóò sọ, kódà kò jẹ́ mi gan mi ní.
Tí wọ́n ní kó pe lọ́ọ̀yà, mo ti yó tán nìyẹn.
Because okay, kí n pe lọ́ọ̀yà ẹ, ok, ẹ tó bá dọjọ́ Monday máa pè é padà.
Ẹ ṣe olóòtú, bó ṣe rí ni.
But generally, kí ni nǹkan tá a lè sọ ń pọ̀rọ̀ àwọn tí ó ń tẹnumọ́ pé ìdájọ́ òdodo ní jáde? Torí àwọn èèyàn sì ń sọ pé ìdájọ́ òdodo a lè rí, ìdájọ́ òdodo a lè rí. Kí la lè sọ? Àwa dẹ̀ gbàgbọ́ pé ìdájọ́ òdodo máa wà.
Ní tá a lè sọ fún wọn, Tá a dẹ̀ máa sọ fún wọn náà ni pé ká má fi ọ̀rọ̀ òṣèlú papọ̀ mọ́ ọ̀rọ̀ entertainment tó wà nílẹ̀. Politics ó yàtọ̀ sí entertainment.
Kọ́ má dàpọ̀ mọ́ra wọn.
Entertainment là ń treat lọ́wọ́. Táwọn oní politics bá ń ṣe nǹkan tó bá pé ó ní entertainment, ìyẹn ò ní pé wọ́n ń ṣiṣẹ́ fún wọn.
Èèyàn lè fẹ́ ṣe nǹkan kó pe olórin kó wá entertain ẹ̀.
So ìgbà tí àwọn PDP tí wọ́n ń ṣe campaign láyé àwọn Àtìkù ní bí 8 years ago, tí wọ́n tán ń gbé Ayéfẹ́lẹ́ kiri, ṣé a máa sọ pé Ayéfẹ́lẹ́ ń ṣiṣẹ́ fún wọn ni? Wọ́n pè kó wá kọrin fún campaign.
Ayé yẹn dẹ̀ ti lọ.
Ìyẹn ti lọ nìyẹn.
Ó dàbí kẹ́kẹ́ àwa sọ̀rọ̀ sọ̀rọ̀ ká wá bá wọn ṣe sí.
Bẹ́ẹ̀ ni. Tó bá dọ̀là nísìn, tó dọ̀là ní Àbújá tí President Tinubu sọ pé ah, àwọn tẹ̀lé kí iléeṣẹ́ QH Radio, Alhaji Hamza, ẹ wá ń kọ́ program yìí.
Àbí ṣé ẹ gbàgbé ẹ gbàgbé bá a lọ cover inauguration Tinubu.
Ṣé ẹnìkan wá jókòó, wọ́n sanwó fún yín kẹ́ wá cover Inauguration, kẹ́nìkan sọ pé ah, o nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n máa sáàdà Alhaji Quadri nítorí wọ́n ń ṣiṣẹ́ fún wọn ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yọ̀rọ̀ lámà ni. Náà bá sọ pé àwọn kan wà Yorùbá Nation ni o.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n fún wa níṣẹ́ Àbújá tá lọ cover inauguration yẹn, náà bá náà Yorùbá Nation bínú. Mo ní Yorùbá Nation oṣù àwọn bínú. Láwọn kan bá pè mí pé ẹ jọ Mr. Quadri, ṣọ́ àyíkẹ́ lọ sí Àbújá yẹn? Mo ní ah.
Ṣé Yorùbá Nation ló set up office fún yín?
Mo ní ṣe ẹ mọ tẹ́ ń sọ? Ṣé Yorùbá Nation, ṣé èmi àti yín ṣàjọ wà nínú ẹgbẹ́ ni? Ṣé ta ni o mọ̀ pé oníròyìn làwa? Ṣé Yorùbá Nation ni mo ń ṣiṣẹ́ fún ni?
Ṣé àwọn Yorùbá Nation náà san airtime náà?
Ṣé Yorùbá Nation ló ṣí rédíò fún wa ni?
Iléeṣẹ́ tó dúró yìí.
Lóòótọ́ ni pé à ń sọ ń gbà yẹn pé ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ó pọ̀. Àwa ò sọ fún yín pé mo máa ń sọ fáwọn èèyàn pé olóyè Sunday Igboho ni mo nífẹ̀ẹ́.
A dẹ̀ ń gbọ́rọ̀ Yorùbá jáde lórí bí.
A dẹ̀ ń gbé ọ̀rọ̀ Yorùbá jáde. Ọ̀rọ̀ Yorùbá Nation nìkan kọ́ là ń gbé jáde.
Jáde níbí.
Ọ̀rọ̀ táwọn Yorùbá Nation bá sọ, a máa treat ẹ̀. Eléyìí tí àwọn olóṣèlú bá sọ, a máa treat ẹ̀, á wà gbé síta. Ẹ̀yin èèyàn, kó kálukú máa sọ tẹnu ẹ̀. Wọ́n fún wa níṣẹ́ l'Àbújá. Ẹ jọ̀ọ́ o, àwọn rí pé QH Radio yín ó lọ fà o. Ẹ wá bá wa cover ibi tó ti ń búra wọlé fún Tinubu o.
Àwọn wá sọ pé kí ló dé tẹ́ ẹ lọ?
So káwá jókòó pé Káwá jókòó pé ẹ jọ̀ọ́, àwọn Yorùbá Nation ò ní jẹ́. Mo ní báwo làwọn èèyàn ṣe máa ń ṣe bí ẹni tí làákàyè wọn ti kú báyìí? Agbéléṣẹ́ sílẹ̀, Yorùbá Nation wọn níṣẹ́ kankan tó gbé fún wa o. Wọn níṣẹ́ kankan tó gbé fún wa o. Wọ́n tún wá náà tó gbéṣẹ́ fún wa ká má tún lọ ṣe. So wọ́n kàn fẹ́ ká jókòó, wọn ò dẹ̀ mọ̀ wá rí.
Ǹjẹ́ sọ́tì ẹ̀ kí wàá kó iṣẹ́ gbogbo tá a ti ṣe?
Abẹ́gẹ́ tí mo sọ alákọ̀ọ́kọ́, wọn mọ̀ wá rí, wọn mọ̀ tá à ń ṣe iléeṣẹ́ wa. Wọ́n kàn rò pé ẹ má lọ táwọn olóṣèlú bá ti pè yín. So owó tá a fi ń rọ̀nù iléeṣẹ́, ibo ló ti ń wá?
Ibo ló ti ń wá?
Iléeṣẹ́ tá a ṣí, kí ni reason tá a fi Ṣé kò ń ṣe pé tá a bá ń sọ̀rọ̀ gbogbo Yorùbá generally àti tàwọn olóṣèlú àti ti Yorùbá Nation?
Tá a fi ṣí iléeṣẹ́?
Mo interview Bàbá Akíntóyè, ẹgbẹ́ kan ṣe ràn mí létí ọ̀rọ̀ yẹn lánàá ní ó ń dàbí December, bíi November 25. Bàbá dẹ̀ tó ń sọ pé Yorùbá Nation máa wá lọ́jọ́ yẹn. Mo ní bàbá, ó mọ̀ kú ọjọ́ 7. Ó mọ̀ kú ọjọ́ 7 kọ́
Bàbá ní kẹ́ ẹ má worry sẹ́.
Bàbá Ọmọ mi.
Aláwọn máa raise the flag. A máa raise the flag.
Àní ẹ má worry. Mo ní bàbá, 7 days ló má kókó ọdún yìí parí, àló máa bọ́ sí. Bàbá Akíntóyè gan láyà, ó tún kù 7 days, wọ́n ṣètò ló máa bọ́ sí náà ni. Mo ní ah, wẹ́, inú mi wá dùn pé Ọlọ́run ò ní pa wá. 7 days yẹn mo wá ń kà, ọjọ́ tó di 31st of December.
Ẹ tún àwojú ọ̀run pé ẹ tún àwọn breaking news pé àbí.
Mo tún ẹ̀yà tún wo sánmọ̀ ní ọwọ́ Torí mo ń wo orí íńtánẹ́ẹ̀tì ni mo wà, mo kàn rí i pé Happy New Year.
Àwárí àrí breaking news.
Kí ló wá ṣẹlẹ̀? Ni mo máa ń sọ fáwọn èèyàn pé olóyè Sunday Ìgbòho ni mo nífẹ̀ẹ́. Olóyè Sunday Ìgbòho dẹ̀ yàtọ̀ sí Yorùbá Nation. Olóyè Sunday Ìgbòho, orúkọ tó dá dúró fúnra títí ẹ̀.
Àwọn náà ń jà fún ẹ̀tọ́ Yorùbá.
Àwọn náà ń jà fún ẹ̀tọ́ Yorùbá So ni mo fi máa ń tẹnumọ́ fáwọn èèyàn pé Yorùbá Nation kọ́ lè mi ò sí nínú agitators tó ń jà fún Yorùbá Nation.
Ẹ̀tọ́ Yorùbá ni.
N tèmi ń ṣe yàtọ̀, rédíò làwa wà. Tí Yorùbá Nation bá sọ̀rọ̀ kan báyìí, àbá yín gbé wá báyìí, á dẹ̀ sọ fáwọn èèyàn. Táwọn olóṣèlú náà bá tó ti sọ nǹkan kan, á dẹ̀ gbé wá, á dẹ̀ sọ fáwọn, á wà ṣe ojú òpó lẹ̀. Ẹ jẹ́ ká jọ discuss lórí ọ̀rọ̀ yìí. Tó ẹ̀yin yẹn wà, ẹ já máa lọ lílàpá bí náà ayé.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Ẹ já máa lọ lílàpá bí.
Lágbọ̀rọ̀ Ọlọ́run, ojú òní tí ojú òní tí àwa náà. Ẹ mo ti ní sọ pé níwọ̀n ìgbà tá a bá ti ń treat ọ̀rọ̀ ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí wàá mọ̀ sí Mohbad ni màmá ṣàdúrà wípé lágbọ̀rọ̀ Ọlọ́run, iná ọmọ ò ní jó gbogbo wa o.
Àmín, àmín.
Ògo ọmọ wa kò ní wọ sàárè lójú wa, ògo tiwa gan ò ní wọ sàárè.
Àmín, àmín, olórí àdúrà ni.
Lágbọ̀rọ̀ àní kútọ́kùgbò wa tó jáde lágbọ̀rọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ láṣẹ Èdùmàrè, ẹ̀yin náà láàmú bá ọ kó tó ìgbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé.
Láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.